Fóògùn lọ́tọ̀. Kí ló dé tó ń wò mí ràn? Ẹ tàn mí síjẹ̀ ẹkùn ni, ẹ fọ̀rún ṣiṣẹ́ sí mi lápò. Ẹ̀yẹ́ yìí ti mọ̀ páwọn ọba láyé yín èpẹ́. A sì gbá ní ọba wá nǹkan ṣe sí i. Ó dákẹ́ òun wò mí ràn.
Kábíyèsí, ọ̀rọ̀ kan kì í gba òwúrọ̀ ká falẹ̀ sọ o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ti látúntò.
Ó sì ti ní àtúnṣe.
Ẹ wo kábíyèsí, iná rọrọ báyìí ní sàwójú alẹ́, oòrùn yànnàyànnà ní sàwójú ọ̀sán, ìkàrà kàǹkà ní sàwòyèyé olókun, ojú kàǹkàrà kàkà kì í rẹ́bí ojú yóò ní rí kábíyèsí. Ejò méjì ń jà lókè, wọn ṣera wọn wéréké wéréké, adíbá fún àgbò gìrìmọ̀yàn níjọ́ tí nàlẹ́ tẹ̀ fún nífa, ikú kankan ò ní pa yín. Kábíyèsí, ọ̀nà àbáyọ ti wà. Ẹran ajíyọ̀ làwà o, èyí tí í ṣe òbí.
Ohun ó bá ṣe ló gbà, ìwà tó bá hù sílẹ̀ ló máa dé bá. Ohun ó bá ṣe ló gbà, ìwà tó bá hù sílẹ̀ ló máa dé bá. Kálẹ̀ lè dáyà, ẹ jẹ́ ká tún òwúrọ̀ ṣe. Ọ̀rọ̀ ṣe ní wò, ọ̀rọ̀ ṣe ní wò, ká lè mẹ́ni tó fẹ́ ní. Ènìyàn ló kẹ́sì lọ́jọ́, ẹ̀sìn òdédé nìkà nínú. Ènìyàn ní ẹ̀bẹ̀ o, Ọlọ́run ò ṣe bí. Ènìyàn ló kẹ́sì lọ́jọ́ ṣe, ẹ̀sìn òdédé nìkà. Ìsọ̀lá tí ilẹ̀ rẹ̀ mọ́ tán. Ohun àbáṣe lónìí ó máa dìtàn ní bọ́dọ̀là. Èèyàn ò ní gbìnlá kó kẹ́ẹ̀fọ́ o. Ohun àbágbìn làmì àká, àṣegbé kan ò sí o. Àṣepamọ́ ló ń bẹ. Àṣegbé kan ò sí o. Àṣepamọ́ ló wà. Ìyá ìmọ̀dí o, kẹlẹ́dùmarè má fi jẹ wá. Ìyá ìmọ̀dí.
Ìyá mi.
Tọ́míwá, mo ṣe jáde ilé ìwọ náà jáde. Tí mo sì ní kọ́ ọmọ dáná, àbí náà kọ́ ló ti kú tí ń ṣèfì ní igbó lájẹ débi pa lóko ibo tí ń bọ̀ gan-an.
Rárá ìyá mi, mo ní súré lọ wo Ọdẹ́yàlé ni.
Tọ̀míwá, Ọdẹ́yàlé, kí mo náà gbọ́dọ̀ ṣe mọ́. Wọ́n ṣe wá yẹ létí lápá ọmọ báyìí. Ẹ́ mo ṣe bí mo kìlọ̀ fún ọ pé n gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú Ọdẹ́yàlé mọ́. Ọwọ́ tún níbẹ̀ ló lọ. Ọmọ ẹni ìbájọ ni àbámọ̀ yọ o.
Ìyá mi, mo kàn ní súré lọ wò ó ni.
Kó o sírò lọ wò ọ̀rẹ́ ni bó tiẹ̀ rẹ́ kí n tiẹ̀ wọ́n ló bí mi. Àbọ̀nà bẹ́ẹ̀ ni mo ní kò lè wọ̀, fífẹ́ ìwọ rí ò lè wọ̀. Gbọ́n tí mò ń wí fún ọmọ yìí.
Ìyá mi, mo ní ìfẹ́ Ọdẹ́yàlé ni.
Ó ṣe kí ni? Mo lóò ṣe kí ni?
Ìyá mi.
Kí lọmọ tí ń pè nífẹ̀ẹ́? Tí n bá tún gbọ́ gbọ́nà lẹ́nu rẹ̀, ńgbọ̀n lọ́dá yẹn náà tó léyàn èmi ò nífẹ̀ẹ́ rẹ̀, ìfẹ́ kò ní. Sọ́ra rẹ ọmọ yìí o, bí mo ṣe ń kìlọ̀ fún ọ díẹ̀díẹ̀, sọ́ra rẹ o, má jẹ́ bínú sí ọ tààrà o, sọ́ra ẹ o. Ọ̀dà.
Ìyá mi, ẹ dákun, kí nìdí rẹ̀ gan-an tẹ́ fi ní ìlèfẹ́ Ọdẹ́yàlé?
Tọ̀míwá, mo fẹ́ mọ̀ dí.
Ó ìyá mi. Ìyá mi, ṣé pé o lè ní Ọdẹ́yàlé?
Ṣé pé olè àbí tí mo fojú mi rí? Kò sẹ́ni ó wá wí mi, èmi mo rí.
Ọdẹ́yàlé bó ṣe jẹ́ pé Akíkanjú ọdẹ kan ní nínú ìlú wa yìí. Àmọ́ ìyá mi, mo gbọ́ ní ìgbà.
Ẹ gbọ́mọ tèmi bínú ara mi, èmi wá ń parọ́ fún ọ nù. Tó o bá fẹ́ sẹ́mi níbọn gbé bẹ́ẹ̀ ni ebi wọ̀ ni.
Àmọ́ ìyá mi, ó sì lè yí padà.
Yí padà tọ̀mí wá. Sọ ọ̀rẹ́ ń tọ́jà lè lẹ́ẹ̀kan tó daṣọ àrán borí. Tọ̀mí wá, olè náà ní lọ́jọ́ ayérayé rẹ̀. Olè ní jẹ́.
Ohun ó bá ṣe ló gbà, ìwà tó bá hù sílẹ̀ ló máa dé bá. Ohun ó bá ṣe ló gbà, ìwà tó bá hù sílẹ̀ ló máa dé bá. Kálẹ̀ lè dáyà, ẹ jẹ́ ká tún òwúrọ̀ ṣe. Ọ̀rọ̀ ṣe ni wò, ọ̀rọ̀ ṣe ni wò, ká lè mẹ́ni tó fẹ́ ni.
Bájínátù.
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Bájínátù.
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúró tì mí. Àwọn ará ìlú Ayédùn, wọ́n ti pé ṣoṣo, wọ́n sì rí ṣoṣo. Bó gé mi lórí, bó gé mi nírù, wọ́n sọ̀rọ̀ mi dandan ni. Torí wọ́n ti fa jọ̀gọ̀dì, wọ́n sì rí jọ̀gọ̀dì. Bájínátù.
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Mọ́tọ́ ohun àbáṣe lónìí ó máa di tán ní bọ́dọ̀lá.
Àní pẹ́ wá rẹ̀ mọ́ o ṣeun. Àní bẹ́ẹ̀ abẹ́
àtẹ náà sá pọ̀. Wàhálà tiẹ̀ náà pọ̀.
Sọ́wọ́ yẹ pé báyìí. Ó yá mọ bẹ́ẹ̀. O ṣeun.
Àṣepamọ́ ló ń fẹ́. Àṣepamọ́ sí o. Àṣepamọ́ ló ń fà.
Abẹ́ abẹ́ abẹ́. Abẹ́ ó yá.
Wàhálà tiẹ̀ náà pọ̀ wá bí wọ́n ni.
Ó yá sàbẹ̀, ó yá bẹ́ẹ̀ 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 pẹ̀lẹ́ kúṣẹ́ kúṣẹ́. O ṣeun. Abẹ́ wa bẹ́ẹ̀.
Bájínátù.
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Ẹ kú àlejò mi. Ẹ ti gbàlejò ọ̀ràn.
Yé.
Ìwọ òjíṣẹ́ forílù. Dé.
Jẹ́jẹ́ lọ. Àgọ́rọ́dì. Àgọ́rọ́dì. Orílẹ̀ òsì tún.
Lẹ́yìn ọkùnrin tí máa ń sọ ni lẹ́mọ̀ fẹnu dogúndogójì tó bá délẹ̀ tán tóbìnrin á ní gbégbá tó bá gbà ó ẹni ò gbé dáadáa.
Àbíkẹ́ aya tó orí bẹ́ẹ̀ ti wà yìí, mo wà pẹ̀lú rẹ ni tọkàntọkàn. Bẹ́ẹ̀ ni bágbé ṣe ń lọ òun taró ni wọ́n ti jọ ń lọ ni wọ́n jọ ń lọ. Bálùkò sì ṣe ń lọ òun àtòsùn ni wọ́n jọ ń rìn. Sọ wárí lékelèké tí bá ń lọ báyìí, òun pẹ̀lú ẹfun ni ó yà kó lè
Èmi tí wọ́n yà yín mo ti dé yìí.
Mo gbé o.
Bájínátù.
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Bájínátù.
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Kò sí tí wọ́n fi wọ́n ṣe ń tiẹ̀. Ó yá gbéra sọ.
Rántí Ọlọ́run, Ọlọ́run aṣẹ̀dá tó dá mi, tó dá ẹ, tó dá ẹyọ sínú igbó, tó dá ẹyẹ sójú ọ̀run. Òun lálágbára tó ju gbogbo wa lọ. Alágbára.
Máa múlé lọ. Elédùn owó rẹ̀ ó sì sọ rẹ̀ sọ aburú ò ní sí ọ.
Níbo ló wá dà baálé nígbẹ̀yìn odidi olóyè tẹ wà lọ? Kí ni káwọn ọmọ ìlú ṣe? Níbo lẹ́ ń lọ baálé mi?
Ọ̀gbọ́n tí mo pa fún ọ lẹ́ẹ̀kan pé kójú má rí mi gbogbo ara lóògùn rẹ̀. Àwọn àgánrẹ́dì ọkùnrin ọkùnrin sọ ni wọ́n pa. Èmi ò mọ tẹ́yìn obìnrin tẹ́ fi sọrí nínú ìlú yìí o. Tágánrẹ́dì òmù yín tí ò dùn yín lọ́rùn tẹ́ fáwọn ọkùnrin nípa. Ọwájú olóyè kí wá kú. Gẹ̀ǹsà lọ o, kò mọ olóyè bẹ́ẹ̀ sì ni kò mọ ọ̀dọ́ọ̀lù àtàgbà àtọmọdé nípa kó wá di pé kó wá dọ́dọ̀ mi Kó wá pa mí sínú ilé ìní faramọ́. Kọ́sí lè jèrè mí ní o.
Ẹni lọ bá lè mi odidi olóyè wọn gbọ́dọ̀ mọ káwé lẹ́yìn mọ́ yín lọ́wọ́ odidi olóyè.
Kọ́ lè jèrè mí ní. Oró lè gbọ́ ṣàánú rẹ̀ olóbọ̀ ọmọdé lọ.
Ẹ mọ ní lọ bá lè mi.
Jẹ́ lọ jẹ́ lọ.
Kò síbi ẹrẹ àjọmọ bẹ́ẹ̀. Ẹ̀rẹ́ mi kan.
Jẹ́rẹ̀ bì kan o.
Ẹ̀rẹ́ mi kan.
Gbọ́ o, kẹ́rẹ̀ bì kan ló lè fún ọ lẹ́yìn àbàkalẹ̀ o.
Ẹ̀rẹ́ mi kan.
Torí gbogbo ètò tó yẹ kí n ṣe fún ọ tí n bá ti kú, ó ti dópin o.
Ẹ̀rẹ́
Wo olóògùn òní kó bọ̀. Sọ ti gbọ́.
Elédùn òní kó bọ̀.
Èmi ò lọ tèmi o.
Ẹ wà rọra, ẹ rọra yẹ.
Ń lọ o. Wọ́n jẹ́ gánran bí pa mí o.
Rántí Ọlọ́run, Ọlọ́run aṣẹ̀dá tó dá mi, tó dá ẹ, tó dá ẹyọ sínú igbó, tó dá ẹyẹ sójú ọ̀run. Òun lálágbára tó ju gbogbo wa lọ. Alágbára ẹ rọra, ẹ rọra. Alágbára ẹ rántí àṣẹ̀dá o. Eégún kàkàkà ẹ̀bìtì kàkàkà ẹ̀bìtì tí ó bá gbójú ọ̀rẹ́ pàgbé láéláé.
Sínú ìlú.
Gbàgbó làkó ọ̀làkàkà lọ́bí ìjà.
Bàbá ọkọ mi dákun. Ṣàánú mi.
Ojú ẹ̀bẹ̀ ò ṣe fọwọ́ ra.
Ṣàánú mi àgánrẹ́dì.
Bẹ́ẹ̀yàn bá fọwọ́ lójú
Bájínátù.
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Ọlọ́run ní jẹ́.
Olóyè ọ̀tún.
Àgánrẹ́dì. Bàbá ọkọ mi ṣàánú mi.
Níbo lo lérò pé o lè sá lọ?
Ìmọ̀ rí mi ló dàrú.
Wà ní pọ́ sí ọ̀nà.
Ṣàánú mi.
Ìlú yín ló ti pa ọ́. Ó yá nẹ́nẹ́.
ogun láyà. Mo lágbára mo lè fọmọdé tí o. Àtọ́ra ò ayé gbẹ́gẹ́. Mo lè pa mo lè jí kò sẹ́ni tí ó bí mi àti wá gbàgbé ẹ̀ sọ ni. Ikú ọ̀pá babaláwo bí ẹni tí ò ní fá.
Àgánrẹ́dì ló dé yọ.
Ikú ẹ̀pọ̀ ní jẹ̀bù bí ẹni tí ò ní gbọ̀ igi.
Àgánrẹ́dì ló dé yọ.
Àgọ́rọ́ ni ó.
Ṣàánú mi o.
Ọ̀tọ̀ náà nù.
Mo dúró.
Gbogbo alágbára ayé ẹ jẹ́ ká rántí pé ọjọ́ kan ní ikú ọ̀pẹ̀ràn àkàlà. Ohun ó bá ṣe ló gbà ìwà.
Wá bá yín ni kẹ́ ẹ gbà mí. Wọ́n ní eye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ mọ̀ pé méjì náà lọ́lọ́run bùn mí lọ́mọ, ọkùnrin kan, obìnrin kan. Ẹ wá wo táwọn àgánràndì ń fojú àwọn ọmọ wa rí nílùú yìí, gbogbo ọmọ ìlú wọn ti pa tán. Bí ìṣe wa ní ṣòfò ọmọ ni mo wá bá yín pé kẹ́ ẹ ràn án lọ́wọ́. Ẹ dákun.
Ìyá Kébé, ẹni tó bá sádi ọgbà ń lọgbà gbà, àti pé wọn náà tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́.
Ṣeun yá.
Ènìyàn ní ẹ̀bẹ̀ o, Ọlọ́run ò ṣe bí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ènìyàn ló kẹ́sì lórí ṣe ẹ̀sìn òdédé nìkà nínú o.
Mímọ̀ rí yín bá.
Ènìyàn ní ẹ̀bẹ̀ o, Ọlọ́run ò ṣe bí. Onítọ́lá rẹ̀ ṣe kì í sọlá sí ilẹ̀ rẹ̀ mọ́ tán. Ohun àbáṣe lónìí ó máa dìtàn ní bọ́dọ̀là. Èèyàn ò ní
Ọkọ mi, sórí bí mo mú ọ wáyìí, ibi ìlú ọmọ gbé orí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nílùú, ìwọ náà rí èso méke mọ́ o. Wá dákun, sórí bí mo mú ọ wáyìí, ikú kíkú kè pẹ̀tà lójú rẹ̀ o. Tọ́ba wá kú dẹ̀dẹ̀ kó kan rí òye ó yẹ ni. O ti gbọ́, ibi ìlú wà wá mọ́ wá sínú ìlú o, mọ́ wá wọ́n náà èso méke mọ́ orí tí ń ṣẹlẹ̀ àti jíjẹ mímu ìmọ̀ mu wà bọ̀. Mọ́ wá o, mọ́ wá dákun o. Ọkọ mi, mo fi lédùn àbíọ́ tó o ti gbọ́ wà ní ìwà padà wàá mú ọ jókòó báyìí. Àìsàn ò ní sí ọ. Mọ́ wá lù ó, ìmọ̀ wá bọ́ o, ó ti gbọ́.
Ìgbà pẹ̀lẹ́ kan kì í fọ́. Àwọn pẹ̀lẹ́ kan kì í máa rí fàyà. Ohun ọwọ́ mi ò tó. Máyà àti gàngán fá. Ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà. Ó jẹ́jẹ́ lọ. Àgọ́rọ́dì. Àgọ́rọ́dì. Orílẹ̀ ó sì tún ríta. Obìnrin takuntakun lójú ogun. Àgọ́rọ́dì. Àgọ́rọ́dì. Orílẹ̀ ó sì tún ríta. Obìnrin takuntakun lójú ogun. Kò sẹ́lù ọbẹ̀ ni kò ṣe bá wí. Ẹni bá lu yèrè pé àwọn ẹ̀ bá ń tẹ́. Agbádá ògbóná
Kọ yìí o. Apá ayé kan ò ní ká ọ. Apá wọn rí wọn ìkagi oko. Apá àtẹlẹsẹ̀ kì í kánà. Ó yún ore, ọbọ re.
Àṣẹ, àṣẹ.
Nígbó nígbó báyìí láàgbóhùn aṣokodúró ẹ̀ ń bá ní ọlọ́kọ́ ọmọdé olúwa rẹ̀ ò ní rèrè ọmọ jẹ. Àkúfọ̀ kèrègbè kí mèrè odò bọ̀. Ọlọ́ọ̀rẹ́ ọbọ̀ rẹ̀. Ẹ mú kí múrin tì lágbẹ̀dẹ. Bírin bá kanrin ìṣẹ́pẹ́ ara rẹ̀ agbọ̀n dànù. Èyí agbá ìbomi dákó tó pọ̀ ẹnu àkúfọ̀ kèrègbè òní mèrè odò bọ̀. Gbogbo ẹ̀ ń bá ní kọ́ ọlọ́kọ́ ọmọdé olúwa rẹ̀ ò ní rèrè ọmọ jẹ. Ọya sígbà yìí. Nítorí ọba rí mbẹ̀ kó mú fún mi. Alọ́lágadé fáwò, alọ́lágadé fáwò, ajẹgbóró dàgbà, ajẹgbóró dàgbà. A kì í sájìgán lọ́pàá níbọ̀wọ́ àgà ká fi mú alágẹmọ ìwòrì òwò ẹ̀kú eégún òwúrọ̀ ná babaláwo. Níjọ́ tí eégún bá ná babaláwo ńjọ́ náà lásán ló gbiná. Gbogbo kírun tó bá pàdé nínú igbó tó bá dojú bí kọ́ ara wọn ni kí bí ó ti máa ṣẹ̀. Nígbó nígbó là gbóhùn aṣokodúró. Ọ̀ya jẹ́ jẹ́. O ti da pátá, o ti yàtọ̀. Ìwọ̀n lọ́ba kú ọ lọ́nà tó bá dojú kọ òní kó kú. Àyà ò ní já ọ, ilẹ̀ òrùké fún ọ̀tẹ̀. Ó ti dọ́kùnrin, nǹkan kan ò ní ṣí ọ. Àyà ò ní já ọ, ilẹ̀ òrùké fún ọ̀tẹ̀.
Bí òun ti mọ ńlá láwọn ní gbogbo ìgbà mi. Tòní tí mo lá tó bí ẹlẹ́ẹ̀keje yìí, ó wá jẹ́ ohun tó kà mí láyà. Gbogbo ìgbà tí n bá ti ń dijú pẹ́ báyìí, tí wọ́n mọ̀ ọ́ mi lágbára.
Àgàràdì, bí ẹni kàǹkà bá lálàá kàǹkà, kò yẹ kó bẹ ẹni kàǹkà lẹ́rù torí ẹni kàǹkà ni ọ́.
Àgàràdì, kò yẹ kẹ́ bẹ̀rù torí agbára tún kún agbára ni. Àbí bò?
Bẹ́ẹ̀ ni, agbára tún kún agbára ni.
Bájínátù!
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Bájínátù!
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Ògún onírè ọkọ mi lóko lódò tí ró mìnìmìnì. Ògún náà ní wọléde ni, Ògún náà ní wọléde ni. Ẹni rán ni lájò ní wọléde ni, Ògún náà ní wọléde ni, wọléde ni, ní wọléde ni, Ògún náà ní.
Ọdẹ́yàlé. Ọdẹ́yàlé.
Ìyá mi.
Má sọ fún mi pé òtún roko ọdẹ lónìí o. Mi bó mọ ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Bákan ní ṣe ń pa kúkúrú tí ń pa gúngùn. Ń pa ọmọdé ń pàgbà gbogbo tí ń jọkùnrin kì í fẹ́ rí wọn lójú. Dákun ọkọ mi, ṣàánú mi.
Àgànràndì. Ìyá mi, ọdẹ ni mí, lèmi ọdẹ yalé. Ọdẹ ń bàbá mi. Bàbá mi bẹ̀rù gorí ni. Ìyá mi, ẹ dákun, bíi tàwọn àgànràndì kọ́, èmi ò lọ èmi ò bọ̀ torí àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹn nu. Ẹ wo, ẹ má fipá wẹ́pọ̀n o, ọ̀pọ̀lọ́ ní bàbá sọ̀dé dìrò ní àfò, èmi ò lọ rí èmi ò sì bọ̀ rí.
Ọ̀dọ̀ ọkọ mi, tẹ́ pé ń tó wí náà nù tó fẹ́ nù, mo bọ́ ọ fẹ́.
Kí ó ṣe bíi tàwọn àgànràndì.
Ọ̀dọ̀ ọkọ mi, tó bá ní ó wà á lọ náà, àyún lọ àyún bọ̀ báyìí òun lọ́wọ́ yẹnu.
Ìyá mi,
Ilẹ̀ yìí ọ̀tọ̀ ẹ̀pẹ́ ní lágbára Ọlọ́run ọkọ mi.
ṣẹ
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n bá dúró tì ọ́.
àṣẹ
Ẹlẹ́dàá bàbá rẹ yóò sìn ọ́ lọ, yóò sì sìn ọ́ bọ̀.
àṣẹ, mo dé tán ìyá mi kẹpẹ.
Ó dà kò burú ọkọ mi. Ó dà kí ẹ̀ tẹ́lọ́sẹ̀ tí ń ṣe.
Ògún náà ní wọléde ni, Ògún náà ní wọléde ni, ẹni náà ní sẹ́ni wọléde ni.
Ǹlẹ́ o, Adéyalé. Ọmọdé wù mí. Sọ́wọ́dẹ.
Ta ni ọ́?
Àgànràndì ló kọ̀ mi. Bájínátù tó ń fojoojúmọ́ tutọ́ iná.
Àgànràndì. Àgànràndì, ìyá yín mọ̀ rẹ wàá pọ̀, ó sì wá tutù mínímíní. Dákun, ó sì mọ jẹ́ ń bọ́ gbéyà yín.
Ọdẹ́yàlé, èyí ò ṣeé ṣe torí pé mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ ló jẹ́ ń wọ̀ láyè ní ìgbà rẹ̀ báyìí.
Ọ̀dẹ́yàlé.
Àgàràdì, ẹ̀yin dákun, àwọn wo ni?
Ọ̀dẹ́yàlé. Irú ọ̀pọ̀lọ́ ni mẹ́nu kò lórí ẹ̀.
Ẹ̀yin dákun, fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀. Ẹranko ni ọ́ ni àbájọ̀nù?
Ọ̀dẹ́yàlé, má tó pa odò tí òkun kó mú bà pàdé olúwẹ̀rí. Mẹ́nu kú ọbẹ̀.
Àgàràdì, o ti bínú, mo bínú, mo bínú, mo bínú. Àgàràdì, má bínú, gbogbo ẹ àwọn olùgbẹ́bẹ̀.
N ò bínú.
Mo fẹ́ máa lọ.
Èyí ti jẹ́ wọ́n sì lọ.
Kókó ti tó láti lọ náà.
Ọ̀dẹ́yàlé ò sì dúró díẹ̀ sí mọ́tì.
A tún mọ̀ ríra, a tún ríra, a tún mọ̀ ríra. Àgàràdì.
Àgọ́rọ́dì. Àgọ́rọ́dì. Orílẹ̀ ó sì tún ríta, obìnrin takuntakun lójú ogun.
Kọ́lọ́ bá wa ṣẹ̀lú kọ́kọ́ sọ ọ́ dìrọ̀rùn fún wa o. Àwọn ẹni ibi kọ́lọ̀ ń bá nílé wọn lọ́rùn. Wọ́n máa fi gbogbo ìgbà wọnú igbó ká báyìí. Ọmọ mi dà. Ọ̀daràn. Mo ní mo wá fọmọ pamọ́ sí ibo ló tún wà ẹgbà mi. Mo dáràn o. Kébé! Kébé! Tèmi bá mi mo mọ̀ dáràn o. Kébé dà. Èyí tó wá mọ̀ mi tí mo ní mo wá fi pamọ́ àwọn àgárádì padà dé àyín. Àwọn àgárádì ti dé yìí kébé o.
Ìyá mi,
Ọkọ mi.
èmi àti ọ̀gá ọ̀rẹ́ mi a jọ ṣe fàájì lọ ni. Ọ̀rẹ́ mi ni.
Wá ní iná. Èmi lẹ́yìn tó dúró.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwìn. Bó o lẹ ti ṣe tẹ́lẹ̀ ìfijọ́ rẹ̀ wọ́n mọ̀ burú.
A jọ máa ń ṣe fàájì kí gbogbo àgbègbè yìí ni.
Fàájì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ àti kínní.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun o, mo dúpẹ́ o. Elédùà ọba wà pẹ̀lú yín o.
Àá.
Mo ní wá wù ọ náà ni pé tó bá sì di ọjọ́ rọ̀ kí n bọ́ ọmọ oúnjẹ wá.
Ẹ má gbóúnjẹ wá ìyá mi. Iyán àti ẹran ìgbẹ́ gbogbo ẹ̀ la máa ń jẹ ń yà yín.
Míì.
Bẹ́ẹ̀ni. Ẹ má gbóúnjẹ wá, ẹ má dààmú wá.
Eléyìí.
Ẹ kàn máa wá wò mí lọ́kọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Ń fún ọ níyán.
Bẹ́ẹ̀ni.
Ń fún ọ lẹ́ran ìgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Òsò òkè mọ́mọ́ dúpẹ́ o ṣeun o, ò ń jẹ, ò ń mu.
Bẹ́ẹ̀ni.
Láàrin iná. Elédùà o ṣeun o, o ṣeun o, mo dúpẹ́ o. Èmi fẹ́ máa lọ ná. Sọ gbọ́, òun tún padà wá wù ọ́.
Ẹ rọra o.
Ọjà rẹ, o ṣeun. Ó dàbọ̀.
Ẹ káalẹ́ o gbogbo àwọn ọ̀dọ́. Akúdédé ìwòyí, èmi ni mo ránṣẹ́ pé lórí ọ̀rọ̀ àwọn àgànràndì. Wọ́n ń pa ọkùnrin ìlú, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa àgbàlagbà. Ẹ wò ó, ó tojú sí mi o. Yóò lè jẹ́ ránṣẹ́ pé ní tábà ṣe sí gbogbo àforíkorí káfíkùlù.
Ẹ mọ̀ kò lórí ọ̀dọ̀ ẹ má jẹ́ àgbọ̀rọ̀ ibi ẹni gba ẹ mú un. Nǹkan tá a bá ṣe sí gan ni ẹ jẹ́ àmójútó, torí ọ̀rọ̀ ìlú yìí gangan ó ti wá tójú sí gbogbo èèyàn, ó lè mọ̀ sọ ẹ̀sán mẹ́mi o, ó ti ṣe mi.
Mo kẹ́yìn ọ̀dọ́ ìlú ẹ wò ó, ànísàsìtì o, àsàsìjì lágbára ìlú. Àwọn àgbà náà bọ̀ wọ́n pé ẹkún ní bá kun ọ̀rọ̀ ní bá mo kó mo wá. Ẹbí náà bá sì tán lásọ ẹ̀jẹ̀ yìí tè ní tán lè kan náà. Ẹ wo ẹjẹ sọ kínní kan kó yé wa o.
Wọ́n pé nǹkan ṣe níjù, ará etílé ò gbọ́, ará etílé gbọ́ o, wọ́n mú tiẹ̀ mọ́ra ni. Ṣé ẹ rí bá ti lanú lẹ̀ kí àpò gbá yàrá kọ́ ní ó tán ìṣòro wa o. Nítorí pé àtòrí àwọn àgánrẹ́dì, ẹni tí ń loko ò lè loko, ẹni tí ń lòdò ò lè lòdò. Gbogbo àwọn ọ̀dọ́ ìlú wa sá kíjokíjo nítorí kíni? Èmi sì mọ̀ pé àìní nǹkan ìjà wa ńlọjà bẹ̀rù. Gẹ́gẹ́ bí èmi ọmọ jagunjagun ni mí o, ọkàn mi sì balẹ̀. Ṣùgbọ́n tá a bá ní àáyá, tá a ní ẹ̀tù, tá a sì ní ọ̀tá pẹ̀lú ìbọn tó dáa àti kọjú àwọn àgánrẹ́dì kékeré ní èmi ṣe tá àti jagun.
Wo Dógundó, ògùn gbé ọ. Olórí ọ̀dọ́ sẹ́yìn tí Dógundó sọ yìí gan-an látẹ̀lé.
Ṣé ẹ rí i lóòrò àná tí ń loko tí mo rí àwọn àgánrẹ́dì lókèrè gbérí mo múlégbó ni gbẹ́sẹ̀ ní ń ọmọ.
Ó tán, ó tán, ẹ kó bá ń tàn sọ lónìí. Ẹ dákun, ìgbà tó máa pàdé wọ pẹ̀lú ọ̀tọ̀ mú ìdílé tí wọ́n mẹ́sẹ̀ lójú ọ̀nà ìdákun báwo ni wọ́n á nípa wá tán láàrin. Ṣé ìgbà papọ̀ sí pé káwọn ọ̀dọ́ olówó òlu wa kó náà wà lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Àbí? Tó bá ti fún wa lówó ìwọ.
Èmi.
Ọwọ́ awọ ẹnìkan láàrin wa.
Ẹ wo olórí ọ̀dọ́, ẹ má jẹ́ léyìí ó tẹ̀lé. Ẹ jẹ́ mẹ́ni tó bá wù mí kí n mú dání lọ.
Ẹ wá mọ nǹkan lórí ọ̀dọ̀, ẹ dákun, ẹwẹ̀ mi yóò gun ẹ̀mí tètè kún kéke. Sẹ́ẹ̀rí tó bá fẹ́ yìn àwọn tí wọ́n fẹ́ lọ jagun, sẹ́ẹ̀ mọ̀ èmi ò ti lọ lù yá mi torí pé wọ́n ní tiẹ̀ mọ̀ fojú rẹ̀ tú àtàyà. Wọ́n sọ fún ẹ̀fún mi ni.
O ò ní lè lọ, abọ́ lọ́hún gan o lè mọ́ débẹ̀ láyọ̀, àní ọjà jọ jagun yìí.
Bàbá tiẹ̀ ń jagun méjèèmí mi ọ̀jagun ikú ọ̀tọ̀ sí mi sórí igi tí wọ́n fi gbẹ́ pósí mi kèwù nù gbó èmi.
Tó bá do
Bàbá aláwọ̀ pupa, bàbá aláwọ̀ pupa tí a bá ní ẹwí ẹ̀ mọ̀ wí. Ẹ dákun, ẹ má bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, ẹ má dànù mi. Wọ́n ní wọ̀rọ̀ ogun àbí sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni. Àní wọ́n ní má máa rí ètò àti.
Ó ti tọ́jà lójú tó.
Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Ọ̀dẹ́yàlé, dákun, mo ní ìbéèrè kan tí ń fẹ́ gbọ́. Kí ló burú bí kí obìnrin rí ọkùnrin tó wù kó sì da ẹnu fẹ́ kọ?
Kò sí tó burú bẹ́ẹ̀. Bọ́kùnrin rédíò bóbìnrin pa tìbí kejì ọmọ ti lọ ni. Kò sí tó burú bẹ́ẹ̀.
O ṣeun Ọ̀dẹ́yàlé, kí wọ́n rí látọjọ́ yìí láti ń bára wa bọ̀. Mò ń fojú sọ fún ọ, mò ń fi gbogbo ara sọ fún ọ. Ọ̀dẹ́yàlé, síbẹ̀síbẹ̀ ò wù mí. Mo fẹ́ kí èmi àti ẹ ká sọ ọ̀rẹ́ wa dẹ̀bí, ká mọ̀ fẹ́ra wa.
Àgànràndì, wo má jẹ́ ń tàn ọ́. Bí mi ti wà yìí, èmi ti rẹ́ tèmi àti rẹ̀ jọ ń fi wọléwọ̀de, tá a sì nífẹ̀ẹ́ ra wa dáadáa. Kódà tèmi àti ẹ̀jọ́ ṣe wọléwọ̀de, a ti ń bá ọ̀rọ̀ fẹ́ wa bọ̀ nísìn látọjọ́ tó ti pẹ́ ni. Ẹ wo má jẹ́ ń tàn ọ́, ṣùgbọ́n bá a ṣe ọ̀rá ń bọ̀ rẹ̀ wa bọ̀, yà máa bá a lọ bẹ́ẹ̀. Kò yé ọ, dákun, yà máa bá a lọ bẹ́ẹ̀. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Sí òsì.
Fún kíni? Èmi ló dé.
Sórí kó lè dáa náà ni a fẹ́ rí bàbá ni àpapọ̀ àwọn ọ̀dọ́ ìlú ni.
Yọ̀dà fún yín.
Kábíyèsí o. Àṣẹ, àṣẹ, àṣẹ. Kábíyèsí, lórí ọ̀rọ̀ ìlú náà la bá wa lápapọ̀ àwa ọ̀dọ́, lórí ọ̀rọ̀ àwọn àgànràndì tí ń pa kúkúrú tí wọ́n pa gúngùn nínú ìlú. Kábíyèsí, ó ti sú wa, àmọ́ tá a fẹ́ ṣe mọ́. Ẹ sì mọ̀ pé ikú tí kojú bẹ́ẹ̀ ni owó nípa fún ni. Kábíyèsí, níta wá rí yín fún ẹ dákun.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, a lè lóko, a lè lódò, ilé a lè gbé.
Ẹ ṣeun bàbá, a sì rí i pé ọba tó tó ti létọ̀ ni ló jẹ́ ká bá yín. Ẹ dákun, ẹ bá wá nǹkan ṣe sí o.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ ṣe.
Àṣẹ.
Ẹ pẹ́, ẹ gbọ́, ẹ dàgbà.
Àṣẹ. Àṣẹ bàbá.
Ẹ̀yin fún Kẹ́sì mọ́ wo ẹ̀jẹ̀ ń làágùn ìyẹn ni òjé káìmọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́, ẹ sọ fáwọn yòókù yín pé láìpẹ́ yìí dúdú lọ sòósò.
Kábíyèsí, ẹ jẹ́ ó so dúdú o. Ẹ dákun, gbogbo wa la ti mọ̀ pé ọba tó ti létọ̀ ní kábíyèsí abẹ́yìn ni. Ẹ jẹ́ ó so dúdú.
Kábíyèsí, ẹ ṣeun. A jíṣẹ́ fún olórí ọ̀dọ́ ikú etí ẹ sọnù, a sì jí pé ó ti sọ dúdú. Ẹ ṣeun.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́, kọ́dà láyé Wàràgùn Àgá kò bàjẹ́. Ó wá dórí tèmi tí wọ́n á yinrin lójú mi. Obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán kọ́ máa dààmú mi lù. Ìlú òrojú, ìlú ọ̀ráyè, ẹ̀yin alálẹ̀ mọ́mọ́ sùn. Àwọn obìnrin àtẹ̀yìntọ̀ wọ́n wá ń bàlú jẹ́ mọ́ mi lórí, wọ́n ń dàlúrú. Eku òké bí eku, ẹyẹ òké bí ẹyẹ, kọ́dọ̀ ọmọ èèyàn fọ́hùn bí ọ̀yàn. Ẹ̀yin alálẹ̀ ẹ mọ́mọ́ sùn. Iná bàbá mi ní ìjẹ́ kínní yìí ní ṣàwòsí ọ̀jẹ́, ẹ mọ́mọ́ sùn. Akọ́jú ọ̀gbọ́dọ̀ sójú.
Ọ̀gán, kí ló dé tí ń rí ọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Inú ààfin ní ń gbé, kódà inú ìyẹ̀wù ọba ní ń sùn.
Kí ló ń ṣe láàfin ọba?
Àwa ni Elédùà kọ́kọ́ dá kó tó dá ẹ̀yin ọmọ ènìyàn. Inú igi àti inú àpáta lelédùà fi ṣe ibùgbé wa. Àmọ́ nígbà tẹ́yin ọmọ ènìyàn tẹ́ délé ayé, ẹ máa ń wúgi, bẹ́ẹ̀ ẹ sì máa ń fọ́ àpáta láti fi kọ́ ilé. Ìdí nu táwa náà ṣe ń bá yín gbé níwọ̀n ìgbà tí ò síbi tá a sùn. Pàápàá jùlọ, inú ìrònú ni ọba wà láàfin. Ìdí nu Tí ò fún mi láàyè láti ṣe tèmi.
Kí ló fà òun ọba?
N tó fa tó gbé ọ débi ló fa ìrònú ọba.
Kí wàá la lè ṣe sí i?
Tí wọn bá fọ̀rọ̀ lọ̀ wá, àwa kì í dá sí i. Àmọ́ níwọ̀n ìgbà tó ti fọ̀rọ̀ lọ̀ mí, ó ti di ṣíṣe.
Àrẹ̀pà tó gún o, àrẹ̀pà tó gún o, tí n bá délé bàbá mi, àrẹ̀pà tó gún. Adiodio ọkùnrin gbòòlà bíi náà yòó ẹ ọwọ́ rẹ̀ pàǹgbápá. Ọ̀rẹ́ wa tí ò sí mo mà rí o.
Ọwà o, kọ́dọ̀ wà dáadáa ni. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rọ̀ dé bá ọlọ́gbọ́n, ọ̀sọ́dọ̀mùgọ̀, bẹ́ẹ̀ ló dé bá gbà, ọ̀sọ́dìmọ̀jẹ̀sín. Ọ̀rẹ́, gbogbo wa la mọ̀ pé ògùn sòjòjò, ara ògùn wo le lórí ọ̀rọ̀ àwọn àgánrẹ́dì tí ń pa gbogbo àwọn ọ̀dọ́kùnrin àtàgbàlagbà nínú ìlú yìí ni. Kọ́ mọ́ wa di pé afẹ́fẹ́ tó fẹ́ tó ká sọ ní yàrá kẹ́ni tó wọ tiẹ̀ sọ́hùn.
Wọ́n ṣàfihàn ọ̀rọ̀ lọ sọ.
Nípa àwọn àgánrẹ́dì nìkan ni èmi ò lè kú sí táwọn ọ̀dọ́ wa ń kú o. Kọ́ bẹ́ẹ̀mi náà wẹ́bù kan tèmi náà mọ̀ fi jọ́kùnrin.
Ọ̀sọ̀màdì ọ̀ ní sọ̀rọ̀ tán lágbára ìlú àṣẹ. Tí n bá gbọ́rọ̀ rẹ yìí tó ń sọ yékéyéké dáadáa, òun fi ń ṣàlàyé fún mi lọ pé igúnnugún yẹn ni jẹ́ ó lọ, àkàlàmọ̀gbódé ó yẹn ni jẹ́ ó lọ, ọ̀fẹ́ kí lẹ́gbò lẹ́sẹ̀ àwọn àgánrẹ́dì náà dé kó wá yàn wá jẹ́ gbé lóko lọ.
Ọpọlọ rẹ ò ní jọba.
Àṣẹ. Òótọ́ ni pé kò yẹ ká jẹ́ kí ikán kéékèèké àwọn àgánrẹ́dì wá jẹ wá pánú. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bó ti mọ̀ pé adógun dúró lèmi jẹ́, ìran jagunjagun sì ni bàbá tó bí mi lọ́mọ. Ìbọ̀ wá àwọn ẹbù kéékèèké kan tí wọn náà mọ̀ fi sọkùnrin lọ́ọ̀dẹ̀. Ṣùgbọ́n nǹkan tí kàn ń kọ́ mi.
Ẹ̀yin ọdẹ ìlú, mo kí yín o, ẹ ṣé, ẹ kú ẹ̀tọ́ ìlú, ìlú ọ̀hún ò ní bàjẹ́, yóò sì mọ ju yín ṣe.
Ìyá wa o, àgbódàlẹ́ o. O. Àṣẹ. Àṣẹ.
Gẹ́gẹ́ bí àdéhùn tí mo bá yín ṣe, òun rèé, owó ọ̀hún rèé, ẹ rà bọ́n, ẹ rẹ̀ tù, ẹ rà á yá, ẹ sì rọta. Bí ọ̀bá tó ẹ tún padà wá kẹ́ wá gbà sí i. Owó kọ́ níṣòro o, kẹ́yìn òṣìṣẹ́ yín bí iṣẹ́ ni.
Ìgbà tá a ti rówó yìí, ọ̀rọ̀ wa ti dayọ̀ náà nù. Torówó níṣòro wa, àrówó ràbọ̀n, àrówó rẹ̀tù, àrówó ràya. Àmọ́ báyìí gbogbo tó yẹ kára ńlá rà táwa náà bá ti ní, àwọn àgánràndí ò ní borí wa, wọ́n sì ní rí wa mú bá ti mú wa ní ìmú pọ̀nbọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ìyá wa, nǹkan ńlá lẹ ṣe fún wa yìí. Ṣé ẹ rí bó ti wà yìí? Tá ó dá mi lójú pé tá a bá dọ́dọ̀ àwọn tó kù wá, inú wọn ó dùn púpọ̀. Ah, nǹkan ńlá, ẹ wò ẹ ṣeun
Ẹ rè máa ṣiṣẹ́ síbi iṣẹ́, bí ọ̀bá tó ẹ tún wá gbà sí i.
Ẹ ṣeun o. Ọ̀dà yà wa.
Ẹ káre, yọ̀ọ̀dà fún yín o. Ògùn ó gbè yín o. Bó ti dáa nù.
Lóògùn ọ̀fẹ́ o. Àfúnni ló ń jẹ mọ́ wo bẹ̀ ní o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀yàn bá sì ṣerú ilé yìí kò ní rí lẹ̀.
Ẹ ó di dandan, òkè òkè lọ́wọ́ afúnni gbé. Ní àwọn àgbà bọ̀ wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ojú tọ́lọ́mọ rírogodo, ká dúpẹ́ lọ́wọ́ ètè tó ní kó lò bó sàlẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ tá a bá mulẹ̀ tí ọ̀dà ni. Ní àwa náà kọ́ Olódùmarè ni. Bàbá wa fẹ́ ṣe tá a bá lágbára kí la fẹ́ bọ́ lọ́ba pàtì ẹ̀ fẹ́ ṣe Olódùmarè ní àríṣe, ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Kò sí.
Ìyá wa kí láti ẹ̀ ń wí? Wọ́n ló lówó san gbogbo tán, ìyá ní òjò ọmọ tálákà. Lẹ́yìn yín lu ẹ̀yin ló tún kù, lẹ́yìn yín tún kọ ẹ̀yin náà ni ìyá wa.
Ẹ káre, ẹ rè mọ́ ṣiṣẹ́ yín, yọ̀ọ̀dà fún yín o.
Àgọ́rọ́dì.
Ẹ mọ̀ rí gẹ́gẹ́ bí òfófó o, kì í sòfófó o. Ní tó ṣẹlẹ̀ ní wípé gbogbo àwọn ọ̀dọ́ wọn wá pera wọn jọ, wọ́n ṣèpàdé látàrí bẹ́ẹ̀ tí ń wọ̀lú wa, tẹ́ wọ́n á pa àwọn ọmọkùnrin ìlú wa, wọ́n wá wá bá yà wá.
Àgọ́rọ́dì. Orílẹ̀ ó ti tún ríta. Obìnrin takuntakun lójú ogun.
Wọ́n nítorí páwọn ò rówó rẹ̀tù, táwọn ò rówó ràbọ̀n ló jẹ́ ẹ mọ̀ wọ̀lú kẹ́ mọ̀ wá pa àwọn.
Àgọ́rọ́dì.
Wọ́n ti wá wá bá ìyá wa.
Àgọ́rọ́dì.
Ìyá wa sì ti gbowó fún wọn.
Orílẹ̀ ó ti tún ríta.
Ẹ̀ ìtọ́ wá ṣẹlẹ̀ ní wípé ẹ̀ ikú tó pabọ́ rẹ̀ láìsùn kì í ṣe tó lórí àwọn gbọ́dọ̀ ọmọ ketí kú sí o.
Obìnrin takuntakun lójú ogun.
Ló jẹ́ wá sọ fún yín ẹ̀ fún mi náà bá.
Kò sẹ́lu ọbẹ̀ ni kò ṣe bá wí.
Èmi
Ẹni bá lu yèrè pé àfọwọ́ járí. Omi òróró ẹ̀bà òtẹ́.
èmi
Agbada ògbóná ìgbàdo ta.
àrékọjá ti bọ́lẹ̀ tó ṣù. Iná tá a bá jáde yẹn gúnugún báyìí.
Ẹ̀rù rẹ̀ ń bà ní àyà rẹ̀
Bèbè yẹ mí iná fi sun àbí ẹ̀yin èèyàn mi.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Obìnrin takuntakun lójú ogun.
Kí láǹfààní wọn gan-an ṣe ìgbẹ́ tẹ́ ti pa wọ́n inú mọ́mi ni o.
Àgọ́rọ́dì ń bọ̀, ìjà ń bọ̀, kónílé ó palẹ̀ mọ́, kọ́lọ́mọ́ fọmọ rẹ̀ mọ́ra.
Torí wọn ò wúlò, irú ìwà láyé wọn ò wúlò. Ẹ dákun, ẹ mọ̀ pa wọn, ẹ mọ̀ pa kájú.
Alágbára
Sókè lórí ọ̀rọ̀ tí ó ṣe. Ìyá ṣe lálejò, ẹ máa ṣe lálejò dé.
Ẹrùn gbẹ́ńbẹ́lẹ̀. Ẹmu náà ń bẹ̀.
Ṣé fàájì mú nǹkan jẹ?
Bá a ṣe wà ń bùbá wa yìí, ìyàn tó ń bẹ́ ń bùbá wa.
Ẹ̀yin aráàlú Ayédùn, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ rọra, alágbára ẹ rántí àṣẹ̀dá o.
Ọ̀rẹ́ wa.
Ọjọ́ kan lọ́tọ̀ ẹ bẹ̀rẹ̀ sí ti má jẹ́ ń parọ́ fún ọ. Sẹ́yìn ilé àwọn àgànná di ọ̀pá mi? Wọ́n sì ní pé ẹ ń bá nírú eléyìí àwọn ò lè pa ẹ̀yin tẹ́ ẹ bá lówó bọ ọ̀rọ̀ ni wọ́n rọ̀ ní ìsinmi tí mo jọkùnrin ikú sì lè pé kàn mí. Igi tí wọ́n ṣe sàárè mi báyìí mo tí ì rí ṣe kó sí mo tí ì gbọ́ mi
Olúwa rẹ̀ yóò tẹnu bẹ́ pọ́.
Ìyá mi o, ìyá mi o.
Lẹ́yìn Jagunlabi tún lára wájú. Òjò pàpàpà.
Bájínátù.
Tí fojoojúmọ́ tutọ́ iná.
Odi kọ̀ọ̀kan mẹ́kí ajímú bàbá ogun láyà. Mo lágbára mo lè fọmọdé tí o.
Ọ̀rọ̀ rẹ̀ yé mi. Ṣùgbọ́n ẹja dá sí i. Ẹ̀yin aráàlú Ayédùn.
Ẹ ti gbàlejò ọ̀kọ̀ọ̀kan ni ó pa ní.
Ikú àpàrọ̀ láwọn bí ẹni tí ò ní fá. Ikú àpò oníṣègùn bí ẹni tí ò lẹ́gbọ̀n igi. Àgọ́rọ́ ni ó.
Ọ̀rẹ́ mi ò tún sanwó tó ọjà kó o tó lọ.
Ọ̀sán náà nù. Gbogbo alágbára ayé ẹ jẹ́ ká rántí pé ọjọ́ kan ní ikú ọ̀pẹ̀rán, àkàlà ọ̀pẹ̀rán, tíyàwó ọ̀lọ́ta tí ò ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo alágbára ẹ jẹ́ rántí o.
Òjò tó pàlàpà ó jẹ́ kó dohun àmúgò fẹ́wúrẹ́.
Àgọ́rọ́dì.
Ó lọ ìlú méje lọ́dọ̀ àwọn àgbà méje.
Àgọ́rọ́dì. Orílẹ̀ ó sì tún ríta. Obìnrin takuntakun lójú ogun. Àgọ́rọ́dì. Àgọ́rọ́dì. Orílẹ̀ ó sì tún ríta. Obìnrin takuntakun lójú ogun. Kò sẹ́lù ọbẹ̀ ni kò ṣe bá wí. Ẹni bá lu yèrè pé àfọwọ́ járí. Omi òó rẹ̀.
Ìlú méje, àwọn àgbààgbà méje.
Ń já ní obìnrin takuntakun lójú ogun. Àgọ́rọ́dì ń bọ̀ ọ́.
Adógúndúró, bó ti rí mọ́ sọ fún ọ. Lẹ́yìn gbogbo ohun tá a ti ṣe fún ọ ní agbára, nǹkan kan ò tún sí ọ mọ́. Bọ́ ọ bá kojú àwọn àgánrẹ́dì, nǹkan kan ò ní ọ sí. Olùjẹ́díjẹ́dí, olùjẹ́díjẹ́dì, ìgbójẹ́dì tó yó bẹ́rẹ́kẹ́tẹ́, ọmọ orú lóríta, àyàrí ògbèdì. Bọ́sọ́ bá ń porí rẹ ní àyàrí ògbèdì, ọmọ orú lóríta, àyàrí ògbèdì. Wo ọ lọ rí ọ bọ̀ rí ni, ọ wàá fún un lábọ̀, kó o kó wọn lẹ́rú, kó o kó wọn lẹ́rú, kó o dẹ̀ wọ́n lókùn kirigidi báyìí, ọwọ́ á mú wọn wá bá wa nù. Ẹ̀yin gbarúmọlẹ̀ ọ̀dọ́wọ́ yín o. Bí mo bá wí lónìí kọ́ dàṣẹ. Àṣẹ ń tẹ̀dùàrè.
Adéwálé ọmọ Adébáyọ̀, káàbọ̀, kúrìn, òkú ọ̀rọ̀ ìlú. Èmi ni ẹlẹ́ẹ̀karùn-ún. Àṣẹ́gun.
Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Adéwálé. Kú ọ̀rọ̀ ìlú.
Ẹ ṣeun.
Yóò ju ọ sí.
Ẹ ṣeun.
Èmi ni ẹlẹ́ẹ̀kẹfà.
Ẹ̀yin ni.
Apárí orógbó àjàforógbó, orí yìí ti jà fún yín. Apárí òbí àjà fún òbí, orí yìí ti jà fún yín. Igba omi orí àpáta aláàánú ni, orí yìí ti jà fún yín o. Ikú ti yẹ kúrò lórí yín. Ní báyìí ẹ wàá súre, Ẹ bá ti súre ló bá tán.
Ní ti àwọn rẹ̀.
Kábíyèsí àti múyè rẹ̀. Ẹ olúyè ti múyè.
Wá wò ó, ẹ wí ló ní kí n má lè kú wírí, ẹ wìrì ló ní kí n má lè kú wìrì, ọ̀pákùlẹ́yìn lọ́jọ́ kú tèmi kù dandan. Wá gbọ́ o, ikú tí ò bá pa mí ó dàwòdì, ó fò lọ àwòdì, ẹyẹ bí àfò lókè. Gbogbo ìlú yìí, gbogbo ládéládé tí wọ́n bá ti dórí ipò kan mọ̀ kú mọ́ o, kó mọ lórí tèmi ni o, n ò gbọ́dọ̀ bá wọn kún kékeré. Kó ọmọ kókú lọ o, kíkú ó yẹ lórí tèmi, kó yẹ lórí ìran mi. Gbogbo ọba tó bá ti gorí àpèrè nílẹ̀ yìí, kọ́ mọ́ kúkú oró, kọ́ mọ́ kúkú òjijì, kí wọ́n mọ̀ ṣe kíni, kọ́ ọmọ bá a kó lọ. Torí ikú tí ò bá pa wá ó dàwòdì, ó fò lọ àwòdì, ẹyẹ bí àfò lókè. Kíkú orí wa kété, kárùn orí wa kété, kí àìsàn àtàìsàn kó máa gbénú ìgbẹ́wò wá, kí tewú tọmọ wá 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 o.
Kábíyèsí, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, torí pé ẹyẹ fínfín apá mi ọ̀tún, igbó bí fin ní jẹ, ẹyẹ fínfín apá mi òsì, igbó bí fin ní jẹ, èyí màfún màfún rìn gèdè tó ti kọ́lé ọ̀run bọ̀ wálé ayé, ìgbà tàrí ní jẹ. Kábíyèsí, ó ti ṣe bẹ́ẹ̀, ẹ tètè máa lọ tì í.
Wá ṣe pápápá.
Èmi gbá bójú yẹ kẹ.
Kẹlẹ́ràn tó lọ.
Ọ̀rọ̀ jìgàjìgà lóògùn ọkọ mọ̀nàmọ́ná lẹ́yìn òsì.
Yóò lè tún rèé.
Tó ẹ̀yin rúmọlẹ̀, òkè sẹ̀rìbìtì ó ṣe ní sọ́sọ́ báyìí o, ọ̀tá sẹ̀rìbìtì gbélé ayé, oòrùn sẹ̀rìbìtì gbájúlé ọ̀run, àbàtà gbẹlẹgbẹgí ọkọ yèrèpè gbẹlẹgbẹgí ọ̀dàn, àgbàlá lọ lóde kò kára lé. Wọ́n ń lé bo nílọ, ìlú kan kì í kọ́ òun owó, òòṣà kan kì í kọ́ òun obì, igi kíkí báyìí kì í kọ́ òun ṣàgéré.
Ẹ̀yin aráàlú ayédùn, igbá tẹ fi rí kà òun ni wọ́n èsán o. Ìyá ìmọ̀dí lòun ń jẹ.
Àmọ́ ó wàá jèbùrẹ́ náà ni. Ó wàá fojú ìyá ìmọ̀dí wọn ó fi wò ó, ó forí rẹ̀ jìn kó filẹ̀ fẹlẹ́dùà.
Ọ̀dà ẹ̀jẹ̀ mi wá dá. Lọ kọ́kọ́ wọ̀ lọ lè gbé kòkò tó wà níbẹ̀.
Kábíyèsí, ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ kú ojúmọ́ àjàlá. Látòní lọ àti ṣẹ́gun ọ̀tá.
Ìbá dúpẹ́, Ìbá jó, ìbá yọ̀.
ẹ ká lọ.
Ọdẹ́yàlé, ìwọ lẹ̀mí, èmi lára. Tó sì mọ̀ pé bẹ́ẹ̀ni bá ti kúrò lára, ara ti di kòròfo láti bí òṣùpá méjì sẹ́yìn.
Ó tiẹ̀ béèrè mi, ṣó fẹ́ pa mí ni?
Àtọ̀run wa kò rí bẹ́ẹ̀, ebi mi náà kọ́, oko ọdẹ ni ò jẹ́ ráàyè ìbéèrè rẹ débi tí ń wà ọ wá. Mọ́ bínú, dákun. Ìyá mi rẹ ń kọ́, ṣé dáadáa náà wà? Mọ́ bínú, oko ọdẹ náà ni, mọ́ bínú.
Ọdẹ́yàlé, jẹ́ rí ọ.
Bọ̀.
Ọdẹ́yàlé.
Ọmọ táwọn ni. Ìyá mi rẹ ń kọ́.
Ọdẹ́yàlé, mú náà jẹ́ rí ọ.
Ẹsẹ̀ bójú rẹ bá fọ́ etí rẹ di ni. Ọ rí gbẹ̀mí àti olólùfẹ́ mi sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Òsùn kẹ́lẹ́kẹ́lẹ́ bí arọ. Òdúdú gbàjà ọ̀nà. Ó lójú ẹranko tí ó kọjá níbẹ̀ tí ò ní fara kásá ọ̀gá.
Takuntakun lójú ogun.
Tọ́wá, tọ́wá, ẹ gbà mí, ẹ gbà mí, tọ́wá.
Àgànràndì, ó ṣe é tán.
Kàdí ojú ogun èmi dókun dúró gbógun dé pépè ni mo ta ẹ̀yin lẹ́kọ́ra mẹ́.
Ta ló ràn wá? Ó ṣì rìn ní.
Ajá tó bá wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Orí burú papọ̀. Ó sì jẹ́yìn ìsín wẹrẹ mo bánu bú. Arọ gidi gbá yín kọ́ ń bolo gbà. Ẹ wò ó, ọdún lèmi gbédè o, ikú ló sì tọ́ sí. Ó sì di dandan ní ká gbá lọ́kọ̀ọ̀kan ni. Lágbàáyé ọ̀sìn olómi lẹ́fẹ̀jẹ̀ ọ̀làsọ lẹ́fi mọ̀ kí bọ̀ wúrà.
Bọ́jìnà tù tí fọ́jọ́.
Ẹ̀yin ti kàn sọ́mọ́ jìjì ẹyẹ ẹlẹ́ẹ̀dẹ́jọ́ yóò fò. Ẹ tẹ gbére ẹlẹ́fẹ́ mẹ́jẹ dàmọ̀tẹ́kùn ẹlẹ́fẹ́ mọ̀mọ̀tẹ́kùn. Ẹ ti gbàgbé ni. Bẹ́ẹ̀ ni gbẹ́nu gbọ́fọ́ lórúkọ tá a pè mọ́. Ajabugu jẹ́ gbẹ̀gì gbẹ̀gì lórúkọ tá a pẹ̀tù òkú lárìbìtì tẹnu bọ́jọ lórúkọ tá a pọ̀ta àtẹ̀tù àtàyà kó máa gbẹ́nu rẹ̀ rókì.
Gbẹ́nu rẹ̀ mọ́.
Ikú ni pẹ̀lẹ́, ikú rọrùn ní okú pẹ̀lẹ́ fẹ̀yìntì gbàgbé. Ọmọ àdé ọgbẹ́ yẹn pẹ̀lẹ́. Sókù lẹ́nu rẹ̀. Báwí jẹ́ pàgùnbọ̀ ní pàkàrà bó ṣe pàtí rọ̀ wàgún olùgbogbo tí a lọ sí ẹ̀kọ́ gbólùtù adébọ́lá gbòògbẹ̀gẹ́ tó kọ́ lè ṣẹ̀sáyé náà tó lọ pilẹ̀ tòun tilẹ̀ wọ̀. Ni wọ́n pè wọ́n lọ onífẹ̀ẹ́ ọ̀gá yín púpọ̀. Bá a mú kù tiẹ̀ lọ. Bá dé yàrá lọ. Ilé o.
Èmi kan pa ọ́, ṣùgbọ́n kúrò lára rẹ̀ tó láṣẹ.
Ó kú ni ó kú wúrúwúrú máa jẹ ìmúrú máa jẹ jẹ níbẹ̀rẹ̀ sí àyè onígbàsọ ní fìrè gbè jẹun adébá fún ẹ̀wé ayé tí bùfẹ́ gbọ̀rùn ẹ̀wé ayé là pàwọ̀ ẹ̀gbọ̀n là pọ̀rùn mi là. Pẹ̀lẹ́, ó dùn ọ́. Orí fífọ́ ni orí túlù orí túlù pẹ̀lẹ́, ó tún wá sùn lórí àyè àga àyè olórí wọn ló tún sùn. Ẹ̀yin àgánádì alọ́ táwọn àbọ̀ ti rere o. Wọ́n ti pẹ́ soso tí ní soso, wọ́n ti gúnjọ tí ní kọjá wẹ́, wọ́n ti jọ dídí ẹran ti jọ pẹ̀rẹ́ jíjẹ. Wọ́n nàyẹ̀nàyẹ̀ á ti nání bọ́ wọ́n ti ṣetán ti tẹ́ gúgígúgí rẹ ti wá gùjì mẹ́rẹ̀, wọ́n ti gúgí aládìí o, wọ́n bà mí bẹ́ẹ̀. Ó dé tán o.
Orílẹ̀ ó sì tún ríta, obìnrin takuntakun lójú ogun. Àgọ́rọ́dì, àgọ́rọ́dì, orílẹ̀ ó sì tún ríta, obìnrin takuntakun lójú ogun. Kò sẹ́lù ọbẹ̀ ni kò ṣe bá wí, ẹni bá lu yèrè pé àfọwọ́ járí. Omi òó ẹ̀bà òtẹ̀, agbádá ògbóná ìgbàdo ọ̀tá. Àgọ́rọ́dì, ẹ̀rù rẹ̀ ń bà ní àyà rẹ̀ ń já ní.
Èmi ló dé.
Obìnrin takuntakun lójú ogun. Àgọ́rọ́dì ń bọ̀ o, ìjà ń bọ̀ o, kò nílé ó palẹ̀ Fọmọ rẹ̀ mọ́ra.
Ta ló wí fún ìwọ? Ẹ̀yin ọ̀rẹ́ láyé dùn, ẹ ti jáwé mo ṣe tán. Èmi náà wá wá gbọ́ kí lè ṣe fún.
Ọlọ́run aṣẹ̀dá tó dá mi, tó dá ẹ, tó dẹ́yọ sínú igbó, tó dẹ́yẹ sójú ọ̀run. Òun lálágbára sójú gbogbo wa.
Ẹ̀yin ọ̀rẹ́ láyé dùn, àtọkùnrin, àtobìnrin.
Alágbára ẹ rọra, Alágbára ẹ rántí àṣẹ̀dá o. Eégún kàkàkà ẹ̀bìtì kàkàkà ẹ̀bìtì tí ó bá sójú ọ̀rẹ́ pàgbé láéláé. Gbàgbọ́ ọ̀la kàkà lọ́bí ìjà.
Ikú rẹ̀ ò ní dọ̀la, òní kan kan ló kù.
Àgọ́rọ́dì. Orílẹ̀ ó sì tún ríta, obìnrin takuntakun lójú ogun. Àgọ́rọ́dì, àgọ́rọ́dì. Orílẹ̀ ó sì tún ríta, obìnrin takuntakun lójú ogun. Kò sẹ́lù ọbẹ̀ ni kò ṣe bá wí, ẹni bá lu yèrè pé àfọwọ́ járí. Omi òó ẹ̀bà òtẹ̀, agbádá ògbóná ìgbàdo ọ̀tá. Àgọ́rọ́dì, ẹ̀rù rẹ̀ ń bà ní àyà rẹ̀ ń já ní. Obìnrin takuntakun lójú ogun. Àgọ́rọ́dì ń bọ̀ o, ìjà ń bọ̀ o, kò nílé ó palẹ̀ mọ́ o, kọ́lọ́mọ ó fọmọ rẹ̀ mọ́ra. Alágbára ayé kí lẹ fẹ́
Kọ̀mí lónìí o ti kọ kú o, kọ̀mí o karùn-ún. Wọ́n jẹ́ kó yí ọpẹ́ omi lálá ní bẹ́ẹ̀ lójú ẹgbẹ́ rẹ̀ bàtà lálá gbé mọ́ mi jẹ́rẹ́ afọ ẹ̀. Mo dé gbà mo bá kiri ló fi jòmú lẹ́ni sàmúdá kẹrẹ́wó lórí ara gbogbo nígbà ẹgbẹ́ ìtutù ògùn. Bàbá táyé wa ò ní kọ̀ mí lójú.
Ọ̀sẹ̀ ìwọ̀ ọ̀sán pọ̀ gẹ́gẹ́ àwọn ọdẹ alára. Òkùnkùn bírímù bírímù àwọn àfọ àgbàlagbà. Adíbáfọ̀ ọ̀gẹ̀dẹ̀ ọtí odò. Ọ̀gẹ̀dẹ̀ onílẹ̀ títí títí tí kọ́mọdé dídẹ̀ tèmi. Irọ́.
Èèwọ̀ òrìṣà. Ikú rẹ̀ mi gẹ́tọ̀ mo dá máa jẹ́ pé ayé. Àrùn fọ̀ mi gẹ́dà mo dọ́gba ṣèkí ọ̀run. Ikú tó yẹ kó pa mí ló pa lọ lásìkò. Àrùn tó yẹ kó ṣe mí ló ṣe kò tó fi wẹ̀wù ẹ̀jẹ̀. Àníwọ̀ náà níwọ̀ wọ́n wá jẹ́ kó jí ọ pé ọ̀dẹ̀gbẹ̀ tí níwọ̀n kò kọ́lé tó bá fi kọ́lé tó fi kágbó olóko adífọ́ fún ládìgbò ọ̀gẹ̀gẹ̀ tó kọ́lé tiẹ̀ sáyé tó tún lọ pilẹ̀ tọ̀run.
Rántí Ọlọ́run, Ọlọ́run aṣẹ̀dá tó dá mi, tó dá ẹ, tó dá ẹyọ sínú igbó, tó dá ẹyẹ sójú ọ̀run. Òun lálágbára tó ju gbogbo wa lọ. Alágbára ẹ rọra, ẹ rọra. Alágbára ẹ rántí àṣẹ̀dá o.
Wọ́n lé mi ajímọ̀fin.
Pánú rẹ mọ́, ilẹ̀ ni mo pè, olúpọ̀ mo pè, olúpọ̀ mo pè.
Èèwọ̀ òrìṣà, èèwọ̀ ọ̀dẹ̀gbẹ̀ tí níwọ̀n kò kọ́lé tó bá fi kọ́lé tó fi kágbó olóko adífọ́ fún ládìgbò ọ̀gẹ̀gẹ̀ tó kọ́lé tiẹ̀ sáyé tó tún lọ pilẹ̀ tọ̀run.
Pánú rẹ mọ́, olúgbọ́ gbọ́gbọ́, àjàkálẹ̀ àtìká, àdìbàfọ̀ ògùn lákàyé, níjọ́ tí ń lọ sí ogun àlẹ́rà, tí ń lọ sí ogun àlẹ́ nìkan. Wọ́n ní kí ni yóò fi sẹ́kẹ̀rẹ̀? Ìgbà ọ̀tá lògùn fi sẹ́kẹ̀rẹ̀, ìgbà ọ̀tá.
Èèwọ̀ òrìṣà, tó bá torí mi sí gbẹ́rẹ́ ọ̀jẹ̀gun, tó bá torí mi sọ̀tún káràgàdì ọjọ́ ogun, ẹni bá kẹ́rọ̀ òróró ọ̀rùn fèrè gbé èmi ni. Ogun náà dúró gbóró dé pépè mọ́ta ìwọ̀ lọ́kọ́ra mẹ́ níwọ̀n náà. Ìmọ̀ríkì ní sáwọ̀ mọ̀ríkì, ìmọ̀ríkì ní sáwọ̀ mọ̀ríkì, ẹni jà lójú àgbẹ̀mẹ̀rẹ̀gún, wọ́n ní sáré gbẹ̀míjà, wọ́n lé mi mọ́lógún. Ẹgbẹ́ náà dúró ni, tó bá ló pa mí, ọ̀sán làṣẹ sínú ilé, àjà tí ò lọ́ba ní ìgbóró ṣàánú lónìí ni kò ní dọ̀la.
Kábíyèsí ọkọ mo dúpẹ́ o. Kábíyèsí o ṣeun. Kábíyèsí kébé o ṣeun. Àwọn aláyẹ̀ tún ti ṣe o. Oòduà Ọbàtálá ọba takuntakun bàbá mi lòdì ọ̀run, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Oòduà àtẹ̀wọ̀rọ̀ nífẹ̀ẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ kójú ó tì mí, kí ni burúkú ti dà lúrú ni. Àkútùkù rẹ inú rẹ ló kú sí, òkè pẹ̀lú sùn. Mo dúpẹ́ pé o. Ẹ̀yin alálẹ̀ mọ̀ sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣeun o. Ẹ̀yin ìlú, ẹ máa jó, ẹ máa yọ̀.
Tí ó pẹ́ ilẹ̀ ń yọ̀.
Tọ́ bàgà yọ ìmọ̀lẹ̀ lọ́kọ́ lọ́dọ̀ tí rú mìnìmìnì.
Àgọ́rọ́ di ó di gbẹ́rẹ́ o.
Adé alálẹ̀ ògùn ẹmu gùrọ̀ ní nítorí ìmọ̀lúwo lásán ògùn.
Alágbára bíi pálárù òsì.
Èèyàn tó bá fẹ́ lọ bí òkú bá mi alágbẹ̀dẹ àgbẹ̀dẹ ní pàpàtì kìdí bẹ lọ́nà tì í.
Àgọ́rọ́ di ó di gbẹ́rẹ́ o. Alágbára bíi pálárù òsì.
Ọpẹ́ méje yèrè méje rògùn ògùn alájà méje ajá òkú bọ̀nà jẹ̀gbẹ́ ògùn mọ́lámọ́lá ní jèkú.
Tó wá tán, tó wá tán. Ọlọ́run ọba nìkan lálágbára.
Àwọn ògùn onígbàjámọ̀ ẹrú ni àwọn ògùn kò ògùn fọ̀ tẹ́ bá ti kú tán wọn èjì ẹ̀wọ̀n èjì ẹ̀kú
Oníṣọ́tán, ṣọ́tán. Ọlọ́run ọba nìkan lálágbára.
lọ́kọ̀ lọ́dọ̀ tí rú mìnìmìnì.
Ohun tó ṣe fún mi ni wọ́n fi gbẹ̀san. Olúwa rẹ̀ aṣọba tó dáa. Àgọ́rọ́dì ó di gbẹ́rẹ́ o. Fonítọ́lá rẹ̀ ṣe kì í sọlá sí ilẹ̀ rẹ̀ mọ́ tán. Ohun àbáṣe lónìí ó máa di ìtàn ní bọ́dọ̀là. Èèyàn ò ní gbìn lá kó kẹ́ẹ̀fọ́ o. Ohun àbágbìn lámì àká, àṣegbé kan ò sí o. Àṣepamọ́ ló ń bẹ. Àṣegbé kan ò sí o. Àṣepamọ́ ló wà. Ìyá ìmọ̀dí o. Kẹlẹ́dùmarè má fi jẹ